Ṣùgbọ́n àwọn fúnra wọn, bóyá wọ́n fi erùkẹ̀rẹ̀ sílé ni o, bóyá orí bẹ́ẹ̀dì náà gbàgbé erùkẹ̀rẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ olórí tuntun ni, kò yé mi, tó fi wá fi ọwọ́ gbọ́wọ́ lọ́wọ́ Pete Edochie. Ẹni máa sọ̀rọ̀ sọ nítorí pé ó jẹ́, torí pé yẹn jẹ́ titled man. À ń sọ̀rọ̀ aládé lórí, ìwọ ń sọ̀rọ̀ legend, ń sọ̀rọ̀ titled man. Who is a titled man lẹ́gbẹ̀ẹ́ ọba aládé? Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé ní gbogbo bí a ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo fídíò yìí. Èmi ọmọ yín náà sì ni Ilésanmí ọmọ Fọlọ́wọ́ lèmi jẹ́. Ní kíákíá, ohun tí mo fẹ́ kájọ sọ̀rọ̀ rẹ̀ lónìí, òun ni nípa ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ kábíyèsí ọba Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀. Kádé ó pẹ́ lórí bàbá, kí ẹ̀mí ọba ó gùn, kẹ́ran ọba kó jẹ oko pẹ́, kárí yín pẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ àti gbajúgbajà òṣèré tí wọ́n ń pè ní Pete Edochie, ará ìlú àwọn Ìgbò, gbogbo wa la ti rí fídíò yẹn. Ṣùgbọ́n fídíò yẹn ó ń mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde tó sì yẹ ká dá sí. Kí n tó lọ síwájú nínú fídíò náà, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò kékeré yìí ná. Ẹ wo fídíò kékeré yìí.
And will continue to happen. Once again, congratulations.
Please, let's put our hands together for them beautifully. Okeme, Afoshe, Afowere Shewere. On this note, requested that the cream de la cream should be acknowledged. I hereby call on Pastor Powell to please come and do
Ẹ ti rí fídíò tí mo fi hàn yín yẹn. Ẹ ti rí bí bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ bí wọ́n ṣe ṣe sí ọba of Olú of Warri, ìyẹn tó dàbí ọba nílùú Warri. Ẹ rí bí bàbá ṣe ṣe sí arákùnrin yẹn àbí sí ọba yẹn. Ṣe rí ìwà ọ̀wọ̀ tí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbé fún bàbá yẹn? Bàbá ò sọ wípé torí pé àwọn jẹ́ àgbàlagbà kan àbí torí pé wọ́n ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè rí, kó déwájú ẹni yẹn kó má ṣe bó ṣe yẹ kán ṣe gẹ́gẹ́ bí culture ṣe demand, bí tradition ṣe demand ni bàbá ṣe ṣe fún Olú of Warri yẹn, tó túmọ̀ sí wípé bàbá ò wọn kúnlẹ̀ fún Olú of Warri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ wípé ẹnikẹ́ni tó bá wà lórí àpèrè, ìbá àjọmọ ọdún 10 ló wà lórí àpèrè, ọjọ́ orí rẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú àpèrè tó wà yẹn. The king is always as old as the throne he is sitting upon on. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí nìyẹn, torí mo ti rí oríṣiríṣi fídíò. Kódà mo tún rí ọmọbìnrin kan, màá bóyá kí n play fídíò ẹ̀ náà fún yín, kẹ́ wo fídíò tó ọmọbìnrin yìí sọ, kẹ́ wo tó sọ nù ẹ̀ tó sọ nípa Pete Edochie àti Ọọ̀ni of Ifẹ̀, tó ń sọ pé ó yẹ kí pé Ọọ̀ni of Ifẹ̀ lọ máa apologize, pé kó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Pete Edochie ni. Ẹ jẹ́ kí n play fídíò náà fún yín kẹ́ wo.
A whole legendary Pete Edochie, a titled man, a man of honor, To bow down, kneel down, and greet Oni of Ife because he be waiting God.
Ṣé ń gbọ́?
Even if he is the Oni of Nigeria, even if he is the Oni of the world, you guys expect a whole Pete Edochie to bow down and greet him? Even if na Kanayo or Kanayo try am, because I see say Kanayo also greet and shake am like this. It was na Kanayo or Kanayo even bow down greet am and for lie am down, flog and king. Do you think lying down, bowing down, kneeling down is respect? Una wey be Yoruba, eh? Na una greet, na una sabi greet pass for this country. Na una sabi lie down, prostrate, kneel down, greet pass. But no reach una mind, that greeting no reach una mind. And na una sabi disrespect person pass. Na una get bad mouth for this country pass. And na una sabi greet pass. Do you think lying down, bowing down is respect?
To you people is a sign of respect, but the greeting no reach una mind. Na wey be una wey dey lie down dey prostrate. How do you expect a whole Pete Edochie to lie down or prostrate or kneel down to greet Ooni of Ife? Una no dey get respect, abi una no dey fear? A whole titled man in Igbo land. You guys are very, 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 very funny.
Ṣé ẹ gbọ́ ohun tí arábìnrin yẹn ń sọ? Ó ní ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀ ń respect kí odindi Pete Edochie? I mean no respect to anybody. Eh? I mean no respect to Pete Edochie. He's a legendary in his act. But here we are talking about tradition. We are talking about culture. Àmọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọba wa gan ò fún wa lọ́rọ̀ sọ bó ṣe yẹ ká sọ. Torí èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ò mú ìrùkẹ̀rẹ̀ dání. Irú condition tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ìrùkẹ̀rẹ̀ ló yẹ kó Ọọ̀ni of Ifẹ̀ fi kí máa yẹn. Ìrùkẹ̀rẹ̀ ló yẹ kó fi dá lóhùn. Bó ṣe ń mọ́wọ́ bọ̀ yẹn, ìrùkẹ̀rẹ̀ náà yẹ kó fi pàdé ẹ̀. Tó bá wá fi ìrùkẹ̀rẹ̀ pàdé ẹ̀, tó fi ìrùkẹ̀rẹ̀ fi gbọ́wọ́ lọ́wọ́ ara wọn, ó tẹ́ wa lọ́rùn níwọ̀nba. Ṣùgbọ́n àwọn fúnra wọn, bóyá wọ́n fi ìrùkẹ̀rẹ̀ sílé ni o, bóyá orí bẹ́ẹ̀dì náà gbàgbé ìrùkẹ̀rẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ olórí tuntun ni, kò yé mi, tó fi wá ń fi ọwọ́ gbọ́wọ́ lọ́wọ́ Pete Edochie. Ẹni máa sọ̀rọ̀ sọ nítorí pé ó jẹ́, torí pé yẹn jẹ́ titled man. À ń sọ̀rọ̀ aládé lórí, ìwọ ń sọ̀rọ̀ legend, ń sọ̀rọ̀ titled man. Who is a titled man lẹ́gbẹ̀ẹ́ ọba aládé? Ó dà yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn wọn tí ẹ̀ wá mọ nǹkan tó ń pè ní culture mọ́. Even you as a Igbo person, tó o bá jẹ́ ọmọ Igbo, you know what culture or tradition demands in Yoruba land. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀gàn, tẹ́ ẹ bá fẹ́ pẹ̀gàn ní kẹ́ sọ pé ẹ kò mean anything. Tradition of Yoruba, you guys know it. You guys, all of you know what is tradition in Yoruba land. You guys also have your tradition. But ohun tí culture demand fún ni wípé at least if you want to, if you, even though you cannot prostrate for Ooni of Ife in that open place, you have to bow down for Ooni. That is a sign of respect for the throne. Fídíò, màá tún play fídíò méjì kan fún yín sìn. Mo ti play ìkan nínú ẹ̀, ẹ máa tún wá wo, torí ẹnìkan, mo rí comment ẹnìkan nínú fídíò, lórí àwọn fídíò tí mo ti wò nípa ọ̀rọ̀ yìí, tó ń sọ wípé tó bá jẹ́ wípé Pete Edochie ó lọ bá Ọọ̀ni of Ifẹ̀, ló wá gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ báyẹn, pé òun náà bá wí. Ṣùgbọ́n ẹ wo bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ is also a titled man. Chief Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ is a titled man. And if Olúṣẹ́gun Ọbásanjọ́ can bow down for Olú of Warri, both in public and in his palace, kí ló wá ṣe? Kí ló wá ṣẹlẹ̀? Kí ni ìyàtọ̀ tí òfin jẹ́ kí Pete Edochie kó bow down, tí ó bá tiẹ̀ ní dọ̀bálẹ̀? Because he's not an Igbo, he's an Igbo man, he's not a Yoruba man. Tí ó bá ní dọ̀bálẹ̀, but you show some sign of respect, shaking out a hands with a crown king, it's really, really ridiculous. And ó wà ridiculous sí àwọn ọmọ Yorùbá. Ọọ̀ni of Ifẹ̀ lè má kàkún, because Ọọ̀ni of Ifẹ̀ might not really know what importance it is for that throne tí wọ́n occupy. That position he occupies is what it means to be a Yoruba man. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, a lè má jẹ́ ọmọ ọba, a lè má wà láti ilé ọba, but we know how important that throne is. That throne is as old as 10,000 years old. That throne tí ọba Ọọ̀ni of Ifẹ̀ wà yẹn, tó occupy yẹn, is as old as over 10,000 years. Now, if somebody would now say because he's an actor, he's a legend, which we respect, no doubt that he's a legend in his field. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan ló ṣe nǹkan tí màá yìí ṣe, gbogbo orí íńtánẹ́ẹ̀tì àti dàrú, àwọn ọmọ Yorùbá gan ọmọ bá arákùnrin yìí wí. Ṣùgbọ́n sẹ́yìn ọba wa gọṣẹ́ fún wa lọ́rọ̀ sọ ni, torí lójú lọ́dọ̀ tí yín, àṣà tí ṣe Yorùbá ó ti di wọn àmúṣeré. The same Ọọ̀ni of Ifẹ̀ ló ń sọ níjọ́ wo nìyẹn pé ẹ wọn ò gbọ́dọ̀ máa ṣòro mọ́ lọ́sàn-án, kò sí kan tẹ́nìkan ní máa ṣe fóun, because òun gangan ni wọ́n ń ṣe orò fún. Ṣé ẹ̀yin fẹ́ wá ba ìṣẹ̀ṣe Yorùbá jẹ́, àbẹ́fẹ́ wá ba àṣà Yorùbá jẹ́ ní Ọọ̀ni of Ifẹ̀? Because I don't understand, I don't understand. Kò yé wa mọ́. Gbogbo ohun táwọn bàbá yín ṣe tẹ́ ẹ bá ń lẹ̀, Ó wá di ibi tí yín ẹ wá sọ pé ọ̀làjú ṣe kinní kan, ayé ọ̀làjú la wà, ayé ti lajú. Àwọn òyìnbó tó jẹ́ pé ẹ̀ ń copy, tá à ń ṣe àwòkọ́ṣe wọn, wọn sọ pé ayé ti lajú kán wá fi gbogbo tradition wọn kalẹ̀. Ṣé ẹ lajú tó China ni? Ṣé ẹ̀yin wà ẹ wà civilized tó China ni? Abẹ́ wà civilized tó ẹ ẹ ẹ kọjá àwọn UK ni? Look at when their queen died. Ṣé ẹ̀rí bọ́n yẹn ń ṣe ni? Ẹ̀rí bọ́n yẹn, gbogbo nǹkan tó yẹ kán ṣe náà ń ṣe, àtòrò àti ẹbọ tó yẹ kán ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. And you are telling us that because we are civilized, àwọn nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ tó yẹ ká fi àárọ̀ ṣe, ẹ máa ní wọn gbọ́dọ̀ fàárọ̀ ṣe mọ́ torí pé ojú ayé, ojú ti là. Ojú yín ti là ní àbójú yín ti rà tẹ fẹ́ fi torí ọ̀làjú ẹ fi ba gbogbo ẹ̀ jẹ́? Now when you who are supposed to preserve our tradition and culture are beginning to you know beginning to downgrade it lójú àwọn èèyàn because you want to seek the favour from them, then kí wá ní káwọn tí ò tiẹ̀ wá sí position láti protect kìíní yẹn, kí lè fẹ́ kàn ṣe? Yorùbá dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní tá a bá ta aráalé ẹni lọ́wọ́n, a lè ríra lọ́pọ̀ mọ́ ẹ́. Ẹ̀yin ọba, ẹ jẹ́ ká ṣe làákàyè o, ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká ṣe làákàyè, ká ṣe ká má ká kí ìran Yorùbá, kí àṣà Yorùbá kó má bàa parun lójú ẹ̀mí wa. Kí lẹ fẹ́ kó máa sọ́gbà tẹ́ ẹ bá sí mọ́ ẹ, ọba Ọọ̀ni of Ifẹ̀? Because ó dàbẹ̀ pé tradition yẹn ó ti ń ní yín lára. And many of you, I think I see it as if pé torí pé àǹfààní tẹ̀ ń rí nínú pé kí it's like ẹ ti wò pé tí wọ́n tẹ bá bẹ̀ sí promote tradition Yorùbá yẹn bó ṣe yẹ kẹ́ promote ẹ̀, tẹ́ ń protect ẹ̀ bó ṣe yẹ kẹ́ protect ẹ̀, kò ní favour yín ní àwọn ọ̀nà kan. Yes, ẹ ti wò pé kò ní favour yín ní àwọn ọ̀nà kan because ọ̀pọ̀lọpọ̀ yín gan, àwọn right tó yẹ kẹ́ ṣe as ọba kẹ́ tó di ọba, ẹ̀ ṣe. Some of you don't even go through the process again. Ọba political ọba ní gbogbo yín lọ. Eléyìí tó pọ̀ jù nínú yín, eléyìí tó pọ̀ jù nínú ẹ̀yin ọba Yorùbá, political kings ní yín. So you are just choosing, ó yá, ìwọ la fẹ́ kó lọ jẹ ọba ìlú bàbá ẹ̀, so that the politician can continue to control you. Kí lẹ́yìn lọ ń ṣe ní gbogbo event tẹ́ ń lọ? Odidi ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Ọọ̀ni of Ifẹ̀, kí lẹ lọ ń ṣe náwọn? Ẹ máa lọ sí event eléyìí, bọ́ ẹ lè ṣe ẹyẹ kínní, ẹ lọ síbẹ̀, bẹ́ẹ̀ lè ṣe sí ní. So wọ́n ti wá rí yín káàkiri, wọ́n ti rí yín tán. No more value, no more respect for you. Eh? Torí kí ni ká pè é? Torí kí ni ká pè é? Ṣé torí kásùpá àtẹnujẹ ni? Ṣé owó lẹ̀ tí ì ní ni? If you want to, nǹkan tó bu yìí kún yín gangan jù ní pé kán pè yín bíbáyìí, kẹ́ ẹ sọ kẹ́ ẹ rán yàn kó lọ represent yín, kẹ́ ẹ rán yàn kó lọ represent yín, kán ní on behalf of ọba. Ọmọ yẹn á sọ pé à, ọba máa busy, ọba máa, because ìyẹn ní oníjẹ́ kó rí yín tán. Pọ̀pọ̀ àtẹ́ bá ti tó bá yẹ pé wọ́n pè yín báyìí, ẹ yọjú ń bẹ̀. Ọmọ fẹ́ ṣe birthday, ọmọ ọdún 10, ẹ wà ń bẹ̀. Wọ́n fẹ́ ṣe kíní kan báyìí, you are there. Everybody will even tẹ́mi kan bá fẹ́ ṣe, tí bá fẹ́ ṣe ìṣílẹ̀, mo lè pè yín torí mo ti mọ̀ kẹ́ ẹ máa yọjú síbẹ̀. So kí làwa ń sọ? Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa sọ fún Ọọ̀ni of Ifẹ̀ káwọn náà kán sọwé agbẹjẹmọ́wọ́, kán yé máa tọ́jú bọ lé káàkiri, because ara nǹkan tó máa ń mú wá lélẹ̀, see finish náà máa ń pè é sí. Wọ́n ti rí yín tán. Tọ́bẹ̀rẹ̀ ti rí yàn tán, kò sápọ́nlé fún àpọ́nlé kankan fún mọ́. Ẹ̀yin lè má kankún, ṣùgbọ́n ó wà important sí wa. Irú kan tí màá yẹn ṣe kò lè bá ọba of ẹ kò lè bá àwọn ọba ilẹ̀ Benin, kò lè bá ọba of Benin dánrọ́ ẹ̀ wò, kó máa rí ọba of Benin ńlẹ̀. Kọ́ba of Benin jẹ́ ọmọ 20 years, máa yẹn ò ní náwó sí i. But because ó ti kọ́kọ́ rí ẹ̀yìn gan tán pé ọba ceremonial lélẹ̀ jàre, jẹ́ ká fún ní handshake. Irú èèyàn bí Olúwo náà nìyẹn, because you guys don't even know your ẹ mọ worth yín mọ́, ẹ mọ worth yín. Ṣé ẹ máa sọ pé ẹ gbọ́ tán àwọn bàbá bàbá yín ni tẹ́ ẹ fi mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe? When people come to greet you in such occasion, the least thing tó yẹ kẹ́ ẹ ṣe ni is that you shake them with your kí lẹ ti ń pè é, ìrùkẹ̀rẹ̀. Ìrùkẹ̀rẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi máa kí wọn, ìrùkẹ̀rẹ̀ lọ́ fi máa ń kí àwọn olóyè lóyè. Tọ́ba gbọ́ bá fẹ́ kí, tọ́ba fẹ́ kí àwọn olóyè lóyè, àwọn tó jẹ́ chiefs ẹ̀, ìrùkẹ̀rẹ̀ ló máa fi kí wọn, not shaking hands with them. Ẹ sọ pé ẹ ti wà civilized nìyẹn o. Ẹ farawé òyìnbó. Ẹ wò ó, ẹ máa dánu dúró bàjáre. Ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Ọọ̀ni, kó dọ́dọ̀ Gbogbo àwọn tó yẹ kó dé, ká ẹ jẹ́ má jẹ́ ká pa àṣà àti ìṣe Yorùbá run torí pé à ń ṣe ọ̀làjú. Àwọn ìlú tó mú ọ̀làjú wá fún wa, they are still practicing their tradition. Wọ́n practice ìṣẹ̀ṣe wọn, wọ́n practice tradition wọn, wọ́n pa culture àti àṣà wọn rẹ́. And that is why their race will remain forever, because ìran tó bá ti gbàgbé àṣà àti ìṣe ẹ̀, ìran ẹ̀ máa parẹ́ ni. Ó máa yẹ ká parẹ́. Mo rí yín náà, ẹ̀yin ọmọ Yorùbá, ó tún dìgbà kan náà, ó dàbọ̀.